Pray all the time. Our prayer has been answered. There's no doubt about it in my mind. Ọlọ́run ti gbàdúrà wa. Ibi tó kù sí nísìn ni pé let's forge ahead and remain focused. A lot of distraction is out there as well. Don't be distracted. Nobody can stop this movement. Not even our kings. Kódà mo dárúkọ Ọọ̀ni of Ifẹ̀, wọ́n lè stop ọ̀rọ̀ Yorùbá nation. All they can be telling us is ẹ lọ ṣe sùúrù ẹ̀yin ọmọ yìí. A dẹ̀ sọ fún wọn pé à ṣe sùúrù. A ti ṣe sùúrù títí títí. It is time now that you, our fathers, listen to us. Mo kí bàbá mi Moses Ọláníran. They get the message, but they are still adamant and blind. Yes, they are blind because we must continue to give them the alternative. What is the alternative? Yoruba nation. Yoruba nation nìkan ni alternative. There is nothing that can bring unity to us in Nigeria. That was my discussion this morning. Fẹ́yìn tẹ́tí wo program yẹn. I know some of you are really catching up with my videos. Koiki, ó dà pé back to back ló máa ń ṣe. Sometimes I could go away for a couple of days, but when I have the strength and the energy, I could fire on throughout the day. I could do one, I could come back again in the night. And the good thing now is you are also helping us so that kò ń ṣe èmi nìkan ni mò ń jáde mọ́. You're listening to my other team that are also doing their own little awareness, even if it's not as long as mine. But the thing is, I cannot do 3 hours program and turn it to 10-minute program. No. That's why we have told our team we come out should do more than 40 minutes long. So that that way, our message can continue to travel as well. Mo kẹ́yìn tẹ́ wà lórí MixLR. We've talked about the MixLR. Many of you are not going there to listen to us from it. You need to go there and listen. Ó wà cheaper. It is the most cheapest one that you can think of right now. Ọ̀nà àbáyọ kan tó kù òun ni pé kí Yorùbá kó dá dúró kó gba òmìnira tiẹ̀. Kò yàn mújà dání àbá anybody jà. Eléyìí ò ń sọ̀rọ̀ ogun. A kàn ń sọ pé ìta fẹ́ ni pé a fẹ́ wà nínú Nàìjíríà mọ́ because Nigeria has not been of favour to us. Ó kó wa sẹ́yìn ni, ó fà wá sẹ́yìn gan-an. Nàìjíríà tá à ń sọ ó ti fà wá sẹ́yìn ju bó ṣe yẹ lọ, and it is time that we say enough is enough. But there's Yoruba people that are very adamant. Wọ́n believe pé àwọn gbọ́dọ̀ wà nínú Nàìjíríà ṣá ni. I don't know what they want to take out of Nigeria. Because when we look at it, there's nothing to write home about it for Nigeria. There's literally nothing. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ write home about it. So I believe we have a caller that is coming through. Sometimes people are calling the second number, but that's fine since they put software land so the two phones are available.